Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I don't remember things. Ṣé o rí àwọn tó dáwó gan, mo fi wọ́n ṣe ẹ̀yẹ. Àwọn tó ń dáwó gan, mo fi wọ́n ṣe ẹ̀yẹ. Pain who? So nítorí pain lẹ ṣe plan bẹ́ẹ̀ àbí? Ẹ tó kó máa dùn gan tó máa lọ fẹ́ gbé Tọ́pẹ́ Àlàbí lọ tí ò wá lọ, á wá dùn gan. Tó bá ti wá dùn gan, á wá gba mọ́tò ẹ̀, á gba gold ẹ̀. Tó bá ti wá gba gold ẹ̀, á wá gba account balance ẹ̀, á wá gba California. Ẹ máa lu ọpọlọ yín, ẹ máa lu ọpọlọ yín. Ibi tí mo dé láyé lénìí, tí mo dé ibi tó lọ ń kẹ́ mi dé lénìí, the only thing tó lè dúró àwa òun la account balance. Kò ń ṣe gbogbo wọ̀yọ̀wọ̀yọ̀ àárín ìṣẹ́jú 2 yẹn. Ẹ serious pain wù. Ṣe rí látànà, ṣe rí àwọn tí ó move mi jù láyé. Báwo ni wọ́n ṣe máa travel 2 days lójú road tó ló fẹ́ lọ celebrate olólùfẹ́ ẹ̀, 2 days lójú road? Àwọn èèyàn, ṣe rí, ẹ lè mọ bínú mi ṣe ń dùn, ẹ lè mọ nǹkan tó wà amaze mi, ẹ lè mọ. Ẹ pain estate owner, ìyá olówó bá tí n bá fẹ́ pe àǹtí Tọ́pẹ́ Àlàbí nísìn, owó mi ló máa jẹ. Nǹkan táǹtí Tọ́pẹ́ Àlàbí ṣe lánàá yẹn, ẹ mọ̀ pé kò gbọ́dọ̀ dé court, kò gbọ́dọ̀ dé court. Ó gbọ́ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò move mi. Nǹkan tó move mi jù láyé ení, kéèyàn travel 2 days. Tẹ bá rí hotel, tẹ bá rí ayé tí àwọn people yìí ń ṣe, wọ́n tún ní snooker nínú room tán dé sí. Wọ́n lò 2 days lójú ọ̀nà. Ìjẹta náà ti dẹ́kọ̀ọ́. Tó bá dàbí rọ, let me show you one. Ẹ service apartment, nítorí pé wọ́n fẹ́ celebrate mi. Ẹ wò, tó bá dàbí rọ, ẹ wò. Ẹ mọ nǹkan tó wà amazing mi, mi rí bí tí wọ́n ti love èèyàn bẹ́ẹ̀ yẹn rí. Sister mi, just hold on. I want to talk to you now. I want to put you on speaker. Just hold on, hold on, hold on, hold on. I'm showing something. Hold on. I want to talk. Let me show you. Let me show you their service apartment. Ẹ wò, ẹ wò wọn. Some of them came from abroad. Some of them láti 36 states wọ́n dẹ̀ travel wá. Ẹlòmíì wá láti Sokoto. Mò ń bọ̀. Ẹ wò wọn, ẹ wò wọn lórí bẹ́ẹ̀dì. Ẹ wò apartment tán gbà, tọkùnrin tọkùnrin wọn. Ṣé ẹ lè mọ nǹkan tó ń pa mí lẹ́yìn nínú gbogbo kíní? Ẹ wò, ẹ wò wọn, ẹ wò wọn, ẹ wò wọn ní service apartment. Èmi tó fẹ́ wá celebrate, èmi ń taṣọ. Ẹ wo ayé tó ń jẹ. Ẹ wò wọn, ẹ wò wọn, láì ṣọlọ́run, láì ṣe pé èèyàn lọ sí Redeem Camp. Ẹ wò, ẹ wọ ìyọ̀dí sẹ́yìn, ẹ wọ ipò service apartment ní gbogbo wọn dé sí, and they paid. Tó bá máa get irú service apartment ní Lẹ́kí per night, wàá sì máa ná 500K or 750. Ẹ wò, service apartment tó máa fẹ̀, wàá ná 500 to 700 or 750. Ẹ wò wọn, ẹ wò wọn, ẹ wò wọn, ẹ wò, ẹ wò wọn. Èmi gan ò jẹ́rú ayé báyìí. Mo wá béèrè lọ́wọ́ ara mi pé ẹ wò, ẹ wò, ẹ wò wọn, ẹ wò wọn, ẹ wò wọn. Máa fi wọ́n hàn yín o. Wọ́n send video sí mi lánàá pé kí ni wọ́n lẹ́lómi àti 2 days làwọn ti wà lójú ọ̀nà. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n lóòtẹ̀ service apartment. Ẹ wò wọ́n tún ń dáná. Ẹ gbọ́ tí ẹ wò, ẹ rí wọ́n ń dáná, ẹ rí wọn.
Ìyá aláìwò sọ lẹ́ẹ̀kan ní sẹ́ẹ̀bù láwọn.
Ẹ gbọ́, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò bí, ẹ wò bí, ẹ wò. Tèmi dẹ̀ ń tajà lóru tí mi mọ̀. Ẹ wò wọ́n tí mi mọ̀ pọ́n bọ̀ wá celebrate mi. Ẹ wò wọ́n, ẹ wò. Ah, àǹtí tó tó pé ẹ jẹ́ kí n yá orin yín kan. Ó ní tí n bá ní kí n wò ó ọdún tí n bá réèyàn celebrate mi báyìí ní kékeré, mo lè má mọ̀ṣẹ́ ṣe báyìí. You don't understand. Ẹ wò wọ́n, wọ́n máa pọ̀.
Àwọn kan nìyẹn. Ẹ wo eléyìí, ẹ wò, ẹ wò lórí bẹ́ẹ̀dì, ẹ wo apartment tó ń sùn sí, ẹ wò. Wọ́n jẹ yàtọ̀ sí wọ́n jẹ ayé wàhálà. Èmi mọ̀ kán lówó lọ́wọ́ báyìí. Mo ń gbọ́. Ẹ tún wọlé, ẹ wò wọ́n, ẹ wò, ẹ wò. Ṣé nǹkan táǹtí Tọ́pẹ́ ṣe gan tó bá fẹ́ dùn mí, tí n bá worú fídíò yìí, ṣé kò ní mú smile wá? Ṣé pàtẹ́ yìí náà wo fídíò iṣẹ́ rẹ̀ rìn? Ẹ wò, ẹ wò ilé ìwé yọ̀dí ṣùpẹ̀lẹ̀ sẹ́yìn. Ẹ wò wọ́n, ẹ wò, ẹ wò wọ́n pọ̀. Ẹ wò wọ́n. This is another room yàtọ̀ sí room ẹ̀kan yẹn. Another room, ẹ wò. This is another room. Ọlọ́run ló mọ iye buildings on rent. Wọ́n pọ̀ bí, wọ́n pọ̀ bí. Mo dá sísà mi so ẹ duplex ní. Ẹ wò wọ́n. Mo ń bọ̀ sí. Ẹ wọ ayé tó ń jẹ. Èèyàn kan ní pé kí n má sing orí ẹ̀. Sísítà mi ni, níbo la fẹ́ tì í sí? Sísítà mi ni, kò síbi la fẹ́ tì í sí. Yeah. Zee, mo fẹ́ gbé yín sí speaker. Ṣé kí n gbé yín sí speaker ń sìn àbí kí n kàn bá yín sọ̀rọ̀ wọ́n náà? Mo bọ̀, ẹ hold on. Ṣé kí n gbé yín sí speaker àbí kí n bá yín sọ̀rọ̀ wọ́n náà? Ok, mo ń gbọ́. Óyá, óyá.
Ṣe ti ṣe wà?
Mo ń gbọ́ yín àti fi sí speaker.
Ojú yín gan kù láàárọ̀ yìí.
Nǹkan táwọn èèyàn ṣe ń dùn mọ́ mi inú gan. Àmì nǹkan táwọn èèyàn ṣe ń dùn mọ́ mi gan. Mo wà pẹ̀lú yín.
Yèyé Mẹ́ṣọ́, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ nǹkan tẹ̀ ń go through. Àìnú mi dẹ̀ dùn pé ẹ sọ lára díẹ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí nígbà tí lọ sí Ìlọrin nípa ọmọ tí wọ́n jẹ́ pé lose.
Ẹgbẹ́ wo ẹjá gbé yẹn ti sẹ́gbẹ́ kan.
Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run á túbọ̀ bá mi fi lọ́kàn balẹ̀. Ṣó ti yé yín? Ṣe rí Yèyé Mẹ́ṣọ́, má sọ fún yín pé mò ń bọ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ní belief.
Mo mọ̀ pé ń bọ̀, mo mọ̀ pé inú ń bí yín, òun mo ṣe ń bẹ gbogbo yín.
Nǹkan information kan bọ́ sí mi lọ́wọ́. Ṣé mọ bí tí iṣẹ́ yìí ti wá ṣá? Ẹ mọ àwọn tó pè yá ẹ̀ ṣá.
Ẹ má sọ online. Ẹ wo, regardless of ẹni tó bá pè ya yẹn. Z Ẹ hold on, Z, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mo máa bá yín sọ̀rọ̀.
Z, mi ò ní interest.
Àwọn tó gbé cake wá fún yín láti.
Ẹ má, mo ń gbọ́.
Ẹ má worry, ẹ má worry.
Ẹ máa gbọ́ Z, ẹ máa gbọ́. Ẹ fẹ́ sọ̀rọ̀ kan. Ẹ máa gbọ́ Z, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Bóyá ẹ gbọ́ mi, Àǹtí Tọ́pẹ́ Àlàbí yìí.
Gbogbo ilẹ̀ máa jèrè tọwọ́ yín.
Ẹ máa gbọ́, Àǹtí Tọ́pẹ́ Àlàbí yìí, ṣe rí àǹtí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ ní jèrè àwọn ọmọ yín.
Ẹ máa gbọ́. Ṣe rí Z, téèyàn bá wà careful, èèyàn máa mú wrong person o. Téèyàn bá wà careful.
No, ìyá mẹ́jọ, evidence wà lọ́wọ́ mi.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Ṣe show yẹn, mo stream yín lórí TikTok.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí mi sọ tèmi, ẹ jẹ́ kí n sọ ti tèmi. Ṣe rí, yàtọ̀ sáà ti Tọ́pẹ́ fúnra ra wọn, kò sí evidence tí wọ́n máa gbá fún mi tí mo máa believe.
Màá dà fún yín tẹ́ bá ti ṣe.
Ẹ máa gbọ́, wàláì mi ní believe ẹ. Ẹni kí ni reason? Ẹni kí ni reason? Nǹkan kan ṣẹlẹ̀ ní last week.
Ẹni tó pe woman yẹn.
Ẹ máa gbọ́.
Màá dà fún yín.
Z, ẹ máa gbọ́. Tí bá wá ṣe tán, máa pè yín. Z, tí bá ṣe tán, máa pè yín, máa sọ àwọn nǹkan kan fún yín. Ṣe rí, cases kan ṣẹlẹ̀ ní a month, 2 months ago. Ṣé ń gbọ́ mi? Nígbà tí everybody jókòó round table, ṣé ń gbọ́ mi?
Network yẹn break lọ́dọ̀.
Ṣe rí, cases kan ṣẹlẹ̀. Ṣe rí, nígbà tí mo bá jókòó round table, ṣe rí, gbà tẹni ẹ bẹ̀rẹ̀ sí ní rí òtítọ́ ọ̀rọ̀, ẹni yẹn fọ́. I've been a victim of Adotoshi Gistlover for a very long time. I know how she operates. Ṣebí 2019, ó ní boy set me up tí mo fi jábọ́. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣe rí, èmi mo mọ ibi tí mo lọ. Yàtọ̀ sí yẹn, spiritually, sister mi, kí n tó jáde sọ̀rọ̀, kí n tó ṣe anything.
Mi break, yẹn mẹ́jọ, ẹ jẹ́ nọ́mbà mi ẹ second line mi yẹn pé lè break ẹ jọ.
Babu flex. Àǹtọ́pẹ́ ti kọrin fún Esabod rí náà. Ṣé obìnrin kan tó sọ pé òun àǹtí Tọ́pẹ́ kọ́? Ẹni tó ń bá mi sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ ni pé à Ó dáa, ta ni wọ́n ní lady kan ní ẹ fún mi picture lady yẹn, wọ́n rí picture mu wá. Mo ní kí ló tẹ̀yìn máa ń ṣe báyìí? Kí ló tó pé máa ń tẹ̀lẹ́nu? Kí ló tó pé ẹ máa sọ̀rọ̀ láì rẹ́rìí? Ohun àti Tọ́pẹ́ ni kò sí ohun àtọ́pẹ́ ni àtọ́pẹ́ ni a ní obìnrin kan ni. Obìnrin wo ni? Wọ́n ní lady kan ní ọmọ sẹ̀lẹ̀ ni. Ẹ fún mi l'evidence ẹ̀. Wọn ò rí nǹkan kan sọ, torí tó bá fún mi l'evidence ẹ nìyẹn, tó bá fún mi ní handle ẹ̀, máa lọ wo orin tó kọ sẹ́yìn. And Esabod was confirming that sister wọn ni. Ẹ wo ẹni ọjọ́ táwọn ti lọ grant interview, ọjọ́ wo ni wọ́n ti grant interview tẹ́ ẹ rí èmi àbí àwọn olólùfẹ́ mi kan lọ attack wọn rí? But tí Lizzy bá grant interview, bíi kí gbogbo ayé kọ̀yìn síyàn, bí kọ́tẹ̀ èèyàn kú ni. Adótòṣì Gistlover láàárọ̀ yìí, wọ́n send post kan sí mi, wọ́n ti fẹ́ gbé sí ọrùn ìyá àbèjì. Èmi mo ṣe wá ń pè àwọn èèyàn padà pé wọ́n play game, mind game náà ń play against gbogbo yín. Hello Z, ẹ gbọ́ mi. Èmi mo ṣe wá ń pè àwọn èèyàn padà pé iṣẹ́ mọ̀ pé ó ti kọrin fún lágbájá rí, ṣe mọ̀ pé ó ti kọrin fún tàmàdò rí. Wọ́n wá ṣẹ̀ ní ẹ̀ òun kọ́ ló kọ tẹ́mítà ni. Ẹ lóbìnrin ẹ fún mi, wọn ò rí nǹkan kan sọ. Wọ́n ṣe wá accept pé tó tọ́ ni o. Mo ní so ẹ máa stop mo ti ráyè ibẹ̀rẹ̀ fi máa mọ̀ pé àwọn oná wà nídìí gbogbo wàhálà yẹn. Tó bá ṣe birthday, ẹ lè rí bad comment section, but tẹ́mi bá ṣe birthday, wọ́n fẹ́ kó look like wípé ayé ètì mi, wọ́n fẹ́ràn àwọn. Táyé bá fẹ́ràn yín, ẹ ní ṣòwò ṣọ́ọ̀tì. Ẹ gbọ́jà kalẹ̀ ẹ̀ tà, ẹ gbé ọjà kalẹ̀ ẹ̀ tà, gbogbo àdáwọ́lé yín kò yọrí sí rere rí. Ẹ̀yin gangan gan láyé ò fẹ́ràn. Lizzy Anjorin tẹ́ fẹ́ kó look like pé wọn ò fẹ́ràn ẹ̀, gbogbo ohun tó gbé kalẹ̀ láyé ń rà. Ẹ fún mi lẹ́ni yẹn. Bacantoni, give me the picture of the person and give me the Instagram handle or Facebook handle of the person. Tẹ́ bá ti fún mi, ó ti tán. Give me Instagram handle. Bẹ́ẹ̀ ni ẹ náà ṣe bá mi argue nìyẹn. Give me Instagram handle of the person or Facebook handle of the person. You know, èmi mo máa ń deal pẹ̀lú ẹ̀rí ni. Kí n dẹ̀ tó sọ̀rọ̀, mo ti ní ẹ̀rí mi lọ́wọ́.
Network.
Mo gbọ́ yín ìyá mi.
Fóònù mi yẹn ni mo máa tẹ́ bá ti parí show, mo fi àwọn test kankan sí kébà sí kájọ wò.
Ó dà, mo ti gbọ́ yín, mo ti gbọ́. Ẹ send ẹ̀ sí mi báyìí, jẹ́ kí n wò. Ẹ send ẹ̀ sí mi báyìí kí n wò.
Tí mo wá lọ, ẹ má show ẹ o, ẹ má.
Never. Why? No, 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 God forbid, never.
Ẹ jẹ́ ìdá fún yín. Ìgbà tí mo wá lọ wo péèjì yẹn, mo wá lọ rí péèjì yẹn náà pé ẹni yẹn dúpẹ́ lọ́wọ́ Tọ́pẹ́ Àlàbí láàárọ̀ yìí, láàárọ̀ yìí ni o.
Mo ti gbọ́. Ẹ send ẹ̀ sí mi, ẹ send ẹ̀ sí mi kí n analyse fún yín. Ẹ send ẹ̀ sí mi.
Ẹ má ṣu ẹ o.
Mo ṣe máa show ẹgbà tí, ah ah, you know I don't do that, God forbid. Show what? I have a lot of things lọ́wọ́ náà. Ta ni mo fẹ́ show ẹ̀ fún?
Mo máa tún.
Ẹ wọ ẹ̀yin ò tiẹ̀ kì í serious tí show kí ni? God forbid. Mo ṣe máa invade privacy oní privacy mi ṣe. You know me, I don't do that.
I know, I know, I know.
I don't do that, never. Torí àwọn ará social media máa ń lọ lose credibility mi. Ọlọ́run ò ní jẹ́. Don't do all that. Gbogbo credibility ni gbogbo nǹkan lé ayé. Ẹ send ẹ̀ sí mi. Her name is Mojis Genesis. Ẹ send ẹ̀ sí mi. Mo ti gba tiyín. Ẹ send ẹ̀ sí mi. Gbogbo ohun tí mo lọ gbá research. Ẹ jọ nítorí Ọlọ́run. Bá mi pe ọmọ ẹ. Ṣé o ti pe bọ̀bọ̀ tí a máa ń gbé mọ́tò ẹ̀ yẹn? Kí lòun sọ?
Ó lóun busy tẹ́lẹ̀ bọ̀, wọ́n á sọ̀rọ̀ ẹ̀ kan tó wá jọ connect sí fún nọ́mbà yẹn.
Ó yá, kó sáré lọ gbé ní pé bá ti gbé kó pè wá ká lọ ṣiṣẹ́ wa. Yọ kí ni ẹ? Mo ti lọ ṣe send ẹ̀ sí mi. Ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn.
Madam Mojí Genesis, mi ní kankan ṣe pẹ̀lẹ́ ìjàre ìyá mi, ẹ má bínú. Mo fẹ́ sọ pé Mojí Genesis kọ́ Mojí. Ẹ má dá wọn lóhùn. Ṣe rí social media yìí, tán bá parọ́ mọ́ ẹ tó bá sọ̀rọ̀, àwọn èèyàn wọn ò fi bẹ́ẹ̀ ṣe kinní o. Fún mi lórin ẹ̀kan tí mo ti lọ gbá research, tí mo ti lọ gbá research, wọ́n sanwó fún wọn. Mo ti gbọ́, mo bọ̀. Ṣe bóhùn yẹn rèé lọ́wọ́ orun yẹ sábọ̀dù yẹn? Ṣe bóhùn Mojí Genesis rèé? Lọ gbọ́ ti yẹ sábọ̀dù aláṣàbí kẹpẹ́ láyé. Wo náà, ẹ wo gbogbo àwọn kíní èmi òun ìtọ́lẹ̀ mi ò ṣe lọ́rẹ̀ẹ́, mi ṣe máa ń dá lọ torí pé ó wà exhausting. Ó wà exhausting. Ta ló tún sanwó? Ṣebí legit ng ẹ bá àwọn èèyàn àdó tó ṣì gist lover ni. Ó gbọ́, Tọ́pẹ́ Àlàbí is facing several backlash online from Lizzy. If not for the fact that I like her, I know what to say. Ṣé ìwà tán wù, ìwà tá máa fọ́ pa wọ́n lórí kan máa lọ lé ni? I can decide láti mature about it. That does mean pé àmọ́ nǹkan tá à ń sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà, ṣọ́mọ̀ mi rí ni? Ṣebí nǹkan táwọn Ẹsábọ̀dù ti ń sọ náà pariwo àti Gistlover náà pariwo ẹ̀ lémi lórí náà, àbí? Ẹ̀tẹ́sábọ̀dù àti Gistlover wá pariwo lè lémi lórí, ṣán lè rí mi Ìdúmọ̀tà kan ní mo wá jalè. Sórí ọmọ wọn tó ṣẹlẹ̀ ṣe tàdé tó ṣe tó bá strike tán, wọ́n ti kọ́kọ́ gbé ìyá àbèjì onítíátà jáde láàárọ̀ yìí. Ó ti rí nígbà tán pé mi mọ́nà fẹ́ yí lé lórí ni, torí victim nìyẹn gan. Wọ́n fẹ́ yí àdótòṣì ló strike, òun ló máa pẹni tó máa pè á dẹ̀ monitor. Ìgbà tí mò ń lọ lọrin, ṣé ò ń gbọ́ mi? Èmi mọ̀ pé ó wà behind ẹ̀ lábẹ́lẹ̀. Èkó ń bí inú meeting kan ni mo ti wá rí fún lọ́wọ́ ẹ̀. Mo sọ fọ́kọ mi pé ṣé mi ò sọ fún pàdé tó ṣì ni? Ọkọ mi ní báwo mo ṣe mo bóyá operate. Ah, ẹjọ́ mi ní interest ọ̀rọ̀ àǹtí tó pẹ́, jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ́ kan. Àmì Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, àwa náà ṣáà láwọn fanbase wa, a dẹ̀ láwọn olólùfẹ́ wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ọkọ̀ fẹ́ dá kíní ìgbà tí mo rí kíní ìyá àbèjì wọn kọ́ láti bo síbo ìyá àbèjì onítíátà mo rí wọn gbà wọ́n fẹ́ dá lélẹ̀ lórí ni eléyìí ò mọ̀ kan. Ṣé rí àwọn èèyàn kan wà ó lè mọ̀ irú Lizzy Anjorin. Okay, look at Ṣèyí Ẹdùn. Àwọn tó mú mi lọ́ta nítorí Ṣèyí Ẹdùn, àwọn àtàwọn Ṣèyí Ẹdùn are together today, àbí? Ṣèyí Ẹdùn are celebrating them, they are also celebrating Ṣèyí Ẹdùn. But if you look at the relationship between me and Ṣèyí Ẹdùn, ẹ rí i pé àwọn tí Ṣèyí Ẹdùn bá ṣe kò ní kankan ṣe pẹ̀lú mi. Kò relationship èmi àti Ṣèyí Ẹdùn kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Tí Ṣèyí Ẹdùn bá fuck up, òun nìyẹn. But my own, òun ni pé mo ti adopt ẹ pé àbúrò mi rè. Àwọn kan ò lè ṣe bẹ́ẹ̀, àwọn kan máa máa lóru Ṣèyí Ẹdùn yẹn fi ṣe kà ni. So èèyàn lè mọ̀yàn bíi 10, but ẹ̀dá kan wà tí mo mọ̀ tó máa ń ṣe aburú tí kò kí ń lè jẹ́ kí nǹkan oríire lọ láì má bà tiwọn jẹ́. Ó lè ṣègbéyàwó ń sìn káàdó tó ṣe Gistlover kó má kẹnu bọ̀, kó má lọ wá material mẹ́tò fẹ́ fi tọrọ bára. O lè kọ́lé káàdó tó ṣe Gistlover má àpíà. O lè ṣerú birthday àga photoshoot, photo Photoshoot burúkú tẹ̀yìn tí lọ post ń jẹta yẹn yín warriors. Photoshoot yẹn ó wá ní views, ó ní chair. Ẹ wá nígbà Gistlover lálejò. Kí ló ń ṣe yín? Àdó tó ṣe Gistlover amẹ̀bọ̀ gist ẹ nígbàlá àti jẹ́ta ẹ̀ lẹ̀ jẹ́ ti tán lára ẹ̀. Ó máa ma consult kiri ni, ó máa ma consult. Ah, mo ní pé case Ìlọrin kò ṣẹ̀yìn ẹ̀. Ẹ mọ̀gbà tó ti ń sọ ẹ gbọ́ ni, ó máa sá lọ, ó máa sá kúrò Nàìjíríà. Ó sọ mí di Bobrisky. Ẹ wo game tó gbá fún Bobrisky. Ẹ wo bóyá ṣe ó kọ ngbà tó ó fẹ́ package ìgbésí ayé Bobrisky, ó wá mú mọ́ra ní that minute, ó mú mọ́ra káyé lè bá sọ pé kò sí nǹkan kan mọ́ o, kò sí nǹkan kan mọ́. Ó bọ́ sí fún. Oh. It's so painful though on her bed. It does not pay me. I was not the one that paid her. It doesn't pay me. It does not pain me a bit. Èyí tó dùn mí jù ní tó wá sí ẹ̀ sọ fún mi lẹ́nìí. Èyí tó dùn mí jù that I have been to her concert during heavy rain where people turn her down and I was there for her. Ìyẹn ló dùn mí jù báyìí. Ẹ gbàgbé nǹkan tí Mercy ṣe last year ni. Ṣọ́ọ̀tà wa ni Mercy ni, ṣáà bá Mercy jà ni. Ṣé tí n bá post birthday Mercy, ṣé wọ́n bully Mercy ni? Tí màmá block wọn, tí màmá tí n bá bully, tí n bá post Very Dark Man, ẹ kiri mi comment section ni. Tí n bá post Mercy, ẹ kiri mi comment section ni. Bó ojú yín lẹ́yìn birthday wa ni Mercy lọ yọ ẹ birthday shatter, ẹ birthday picture wa now. You were there now. Ní last year, Aunty Bukky Wright is a very nice mother to me. Apart from the fact that she's my mother in film industry, she patronized me with her money. Mo dẹ̀ rí pàǹtí Bukky Wright ṣe birthday last year, mo dẹ̀ lò wọ́n. Ìgbà tó dẹ̀ di birthday tèmi, mo kàn rí pàǹtí mi pè mí ni, wọ́n kọ̀ kí mi ni. Dẹ́nu ọ̀rọ̀ tán só ti yé mi. Gbogbo àwọn tá à ń darúkọ yìí bo náà wà lẹ́nìí. Ẹ rí i pé they cannot mi mọ́ mo lè put ẹ mo ẹ ẹ àǹtí Bukky Wright, àǹtí dáadáa lálùbáríkà, ẹ jẹun ọmọ àǹtí mi. Àǹtí fẹ́ tí à ń kọ́ wẹ̀dẹ́ no enemy. Kí náà rí wa ta lọ, kí ni wọ́n fún? Mò ń gbọ́ ṣe fẹ́ sábọ̀dù fúnra ẹ̀ ló ń sọ àwọn tó pè lọ́rẹ̀ẹ́ ẹ̀, gbogbo ohun ọ̀dọ́ wa náà wà sí achievement àdó tó ṣe achievement kan ṣo tó ní nìyẹn. Gbogbo àwọn tó wà pẹ̀lú Lizzy kan wà lọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ ṣe títí olórí burúkú onílé lórí. Àbí me, I'm happy. Wá gbọ́mọ wá kí ni owó ló ń ná ni, torí check ò bá jáde lánàá. At least wọ́n bá mọ́ yẹ wá ẹ̀ bá fún ẹ wo gbọ́mọ ẹ bá ẹ wo. Mo kàn fẹ́ kẹ́ wò wà tán wù tó wáyé pé mi ò kí ń speak up, ẹ ní mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ wọ́n ti fi irú ìwà bẹ́ẹ̀ yẹn, wọ́n ti fi pa ọ̀pọ̀lọpọ̀ dànù. Tẹkọ̀ máa kọ́ pé èèyàn kan sùn ìtúrẹ̀ ìnájọ́ tí alájà kan, ọmọ kékeré mi ìfẹ́ dárúkọ ẹ̀ náà, tọmọ kékeré náà sí ni ọjọ́ tó kú, ẹ̀rí kan wọ́n tún forí jòkó, wọ́n bẹ̀rẹ̀ sí ni mo wọ́n ti búlé ọmọ ọlọ́mọ pa lábẹ́lẹ̀. Ẹ mọ iye. A ní àǹtí mi dẹ̀ pè mí, àbúrò mi, ṣó mọ nǹkan tó ṣẹlẹ̀ kíní kan kìnìkan pa tí mo dẹ̀ ṣe lò wọ́n. That was last year. The same thing Baba Anta Laniyan. Baba Anta Laniyan is our very good father. This baba used to celebrate us, we used to celebrate him. Ẹ kàn máa rí tó bá celebrate ẹ lọ́dún yìí, o ò rí wọn mọ́. Ọjọ́ tán ti wá ń ṣe àkú àwa rèé. Èmi wá làwọn èèyàn gba odidi duplex fún tán wá ṣe yọ̀tọ̀ mi, tán rosẹ̀ mú ẹ, tán ṣe yọ̀tọ̀ mi. Èèyàn kan sọ pé celebrity are not your birthday. Ṣé mo pe birthday? Ṣé mo print invite? Mi ò print invite, mi kì í ṣe birthday. People came to celebrate me. That is what happened yesterday. I don't do birthday. People came to celebrate me. I don't do birthday. Ah, ṣe rí gbogbo àwọn tán ti wá yọ lọ yẹn, tán ti mú lọ mú lọ mú lọ yẹn, tán bá mú wọn lọ, tán bá wà pẹ̀lú mi, mo lè feel relaxed, mo lè má débi tí mo délé mi. Ẹ bá rí Mr. Lawalu lẹ́nu, ẹ lè lọ mọ́hun náà. Ìwọ máa ṣàwọn ológo ṣàwọn jọ. At least Lizzy Anjorin ṣe wọ́n celebrate ẹ̀ lánàá, aráṣọ tó wọ̀ Aṣáà máa mọ ọwọ́ tí aṣọ yẹn, a rí gòdò ọrùn ẹ̀, a rí gbogbo, a rí irun, a rí gbogbo fine, a rí tó ń lọ sókè, tó ń lọ sísàlẹ̀, tó ń ṣeré, tó mọ̀ tí ó gbé ń lọ. A rí Lizzy, adúpẹ́ pẹ́nu ọ̀la ńlá wa. Ìwọ ordinary common sense girl.
Wọ́n tún gbá ṣáàbí wá.
O lé Lizzy títí ó padà darúgbó sales girl òṣìṣkò jọ ọmọ.
Wọ́n ẹlẹ́fẹ́ sọ àwọn tó gbé àṣàbí wá.
Àwọn tí
Wọ́n gbé àṣàbí ńlá yẹn wá.
Àṣàbí ẹ, àṣàbí kiri máa sùn wọn. Mo kọ́ rí báyìí, mo ya dànù, inú mi dùn. Ẹ ṣá gbogbo ńgbà tí mo bọ̀ wálé ayé mi nìkan nìyá mi bí. Ohun tí mo kàn mọ̀ ní wípé gbogbo tẹ́ jẹ́ kí n go through wish, àfi tẹ́ bá rìn lórí ilẹ̀ mọ́ lókù. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn onítíátà tó sì dúró dọjọ́ òní, ọ̀nkọ àfíìsì ọwọ́ Bíọ́dún Ọ̀kẹ́ owó àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀. Ẹ jọ fún mi lórúkọ wọn. Sweet sweet sister mi, aya Òkìkí Afọláyan, ṣe ọkọ mi, àbúrò mi, orí akún kejì báyìí ló ṣe. Mo dúpẹ́. Fún mi lórúkọ wọn. Coded, ah, òsìlà coded. Mo máa ń lọ event òun náà, tó bá invite me always, so that they can push the narrative of no celebrity. Ẹ wọ́n fẹ́ push. Ṣé mo kọ́ if you, ṣé ìgbà tí mo ṣe invite sí Oriental, àwọn celebrity wà now. I don't need anybody. California Paradise City ni mo fẹ́. I don't need anybody. I don't need for a California Paradise City ni mo fẹ́. Mi ìfẹ́ celebrity. Ẹ máa gbé celebrity yín lọ, ẹ jọ̀ọ́. Àwọn ọ̀rẹ́ àwọn awele o, awele, awele o, ṣé ọkọ mi, mo dúpẹ́. Ẹ mami fàlíwẹ̀, mami mi máa lọ party mami rí, mami dẹ̀ celebrate mi. Ṣé máa ń lo mami ṣá?
That was celebrate one last year.
Ṣá celebrate wọn. Ah, mami, ẹ jẹun ọmọ pẹ́, àwọn ọmọ yìí ò ní dáṣayé. Mami fàlíwèrè pé àwọn ọmọ yín á pàdé aláàánú. Ọlọ́run bá mi gbá àwọn ọmọ yín sókè báyìí, Ọlọ́run bá mi gbá àwọn ọmọ yín ga. Àwọn ọmọ yín ò ní dáṣayé wọn o. Ah, mami, ẹ jẹun ọmọ, ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n fẹ́ kí n dáṣayé mi ni, wọ́n fẹ́ lé gbogbo èèyàn lára mi. Wọ́n ti mọ̀ pé mi nìkan nìyá mi àti bàbá mi bí. Mo dẹ̀ dúpẹ́, mo dúpẹ́ pé mi ìdáṣayé mi. Mo láwọn èèyàn pàtàkì lẹ́yìn mi. Mo lè má gbójú wọn síta, mo lè má gbé fèsì wọn síta. Mo láwọn èèyàn pàtàkì lẹ́yìn. I am shy, ìyá àbèjì. That I am shy, ká máa ṣe dáadáa. You know I am shy is my love for very long time. Ìyá I am shy, no. You know when they want me to even disown her, I didn't disown her then. So I am shy na my blood. Bó ṣe wà yẹn, kò sẹ́ṣẹ̀ tó lè ṣẹ̀ mí. Mo ti ní pé àbúrò mi rẹ̀, àbúrò mi rẹ̀, àjọlẹ̀pọ̀ ní for life. Fúnkẹ́ Ẹtì, ṣé àwọn pé Fúnkẹ́ Ẹtì àbúrò Mr. Lawal ni, wọ́n ti jọ wà tipẹ́tipẹ́ tipẹ́. Mr. Lawal àti Fúnkẹ́ Ẹtì bí ẹ̀gbọ́n àtàbúrò ni o. Wọ́n ti jọ wà àti over 20 years or 25 years, very long time. Kí Fúnkẹ́ tó wọ film industry, Mr. Lawal àti Fúnkẹ́ ti jọ wà. Ọjọ́ tó ń jọ sọ̀rọ̀ kanra wọn báyìí, ah, ó dáa kéèyàn máa ṣe dáadáa láyé. So ìyá ọkọ mi ní Fúnkẹ́ Ẹtì tiẹ̀ ń yẹ goddaughter mi ní Ayamṣai. A celebration yẹn pọ̀. Ẹ àbúrò mi àtàtà yìí náà, alẹ́ tó rálẹ̀ sì ṣe birthday lánàá, mi ì mọ̀. Ẹ mọ̀ pé mo gbé fóònù mi fáwọn èèyàn ni. Alẹ́ ìṣàbúrò mi àtàtà, alẹ́ fine boy. Ẹ bọ́sẹ̀ àwòrán ṣẹgbẹ́, bọ́sẹ̀ àròwọ̀ ṣẹgbẹ́ celebrate wa jọ. Mi gbọ́dọ̀ miss celebration yẹn, a gbọ́dọ̀ miss ẹjọ́. Bọ́sẹ̀ àròwọ̀ ṣẹgbẹ́, friendship mi látàyè kọ́, látàyè colour blue. Ṣé mo dúpẹ́ o, ojú òní tí ẹ òkè òkè láyé, because you ṣẹgbọ́n ọ̀tẹ́ni sọ ní they came for you because you bully Esabod on her birthday. Ẹgbẹ́ abúlé, ẹgbẹ́ èèyàn, how true is it? I came for Esabod on her birthday. Bá mi wo date Esabod, ṣé mo pé àsínlé níjọ́ yẹn? Ṣọ pé mi mọ́jọ́ tẹ́sàbọ̀dù ṣe birthday? Wàláhì rọ́bìlì kaba, mi mọ́jọ́ tó ń ṣe birthday. Ẹ̀yin èèyàn, how true is that I came for Esabod on her birthday? Ṣé mo àtijọ́ tí mo ti lọ lọ́rin tí mo ti dé, ṣé mo pé mi ṣe ṣó mọ̀? Mi ìsínlé, mi ò mọ̀ bóyá 25, bóyá 26, bóyá 27, bóyá 20. And I challenge you, if I did anything to Esabod on her birthday, I challenge you, bring it out. Olórí burúkú lẹ́sàbọ̀dù, àwáyé má ṣe rere ni.
Esabod has been bullying me látọjọ́ kejì bẹ́ẹ̀ díẹ̀ mi ìdẹ̀dá lóhùn. She has been bullying me, bringing out my video, my picture, attacking my business. Mi ìdẹ̀dá lóhùn, mo wò until àná. Ẹ Bisola Badmus, ọ̀rẹ́ mi, àjọlọ secondary school kan náà ni pẹ̀lú Bisola Badmus. Ẹ Aisha Raji, my love, love of my life, you are a darling, you know you are a darling. Àǹtí mi Doyin Kúkọ̀ yìí, ah, àǹtí mi Doyin Kúkọ̀ yìí, àwọn ìyá tá appreciate náà nìyẹn. As a presenter, she's so beautiful, eloquent and Doyin Kúkọ̀ yìí, mo mọ̀ lórí àǹtí mi ẹ̀ ṣe mà. She baby, ọ̀rẹ́ mi nìyẹn láti university, onídìí ńlá. Ẹ Irish big Irish celebrate Irish Ìlọrin ló ń lọ, kò sẹ́ni tó lè bẹ̀bẹ̀bẹ̀. Èmi ò sí ilé, mo wà nílò náà, fẹ́ tì mí mọ́ ẹ̀wọ̀n, wọ́n fẹ́ ti ọ̀tá mi mọ́ ẹ̀wọ̀n. Ṣebí pé Irish dẹ̀ ó dẹ̀ carry on, ó dẹ̀ ń lo image Lizzy, ó dẹ̀ ló fi ń dá sí gbogbo show tí ó kàn. Irish Ìlọrin ló lọ. Mo sọ fún wọn nílọrin pé kọ́ má worry, mo mú ẹ bọ̀, wọ́n ló máa represent mi ń bẹ̀, torí pé mi ò ṣe show mọ́, wọ́n ló ń ṣe show lọ. Amen. Ta ló celebrate wa? Uncle Afis, ẹ̀gbọ́n mi àtàtà, Àbíkẹ́ Jagaban, ìyá wa nìyẹn. AJ sweet sister mi, oh, ìyá Lizzy nìyẹn. Starboy Tèmídayọ̀ yẹn lọ rántí ẹja tá a jẹ níjọ́ yẹn. Starboy, má máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo wà homely. Ṣé o fẹ́ káwọn èèyàn máa mọ̀ pé kúkú ni mi wá lọ gbẹ́ja yẹn wá? Ẹ Dóyin Àṣekún, ah, hey, Dóyin Àṣekún, sweetheart mi nìyẹn, very hard working girl. Kò sí bí mi ṣe ní fall in love pẹ̀lú ẹ̀. Dóyin Àṣekún, onírun sọnù, onírun sọnù. Ọlọ́run, ẹ̀yin tí Facebook, mo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin tí TikTok, mo ti fẹ́ bẹ̀rẹ̀. Bó tiẹ̀ ti lè jẹ́ pé Austin defend mi, Austin defend mi, ẹ má dá Austin lóhùn. Ẹ rí pé jọ́ tí Austin ti sọ wípé wọ́n ṣe òun ní film industry, Austin ò lè sọ pé mo ṣe òun rí. I love people. Lizzy Anjorin, I stand for people. Ẹ lọ bèè lọ́wọ́ wọn. Ní 2019, Austin ò gbọ́ tẹnu mi. Ẹ mọ̀ pé show tí Austin ṣe fún mi ní 2019, wọ́n set Austin up ni. Sórí àwọn tó ń ba tèèyàn jẹ́ ní film industry, tó ń bá fẹ́ ba titi ẹ jẹ́, they will come close to you, they will make friends with you. Wọ́n á wá lọ bá èèyàn jà, wọ́n á wá tiẹ̀ kó lọ dá sí i. Ọlọ́run ló máa bá yè wà tẹ́sábọ́ọ̀dù jẹ́ o. Àǹtí Yinka TNT, ìyá ọba nìyẹn. Ṣẹlá àǹtí Yinka TNT, ojoojúmọ́ nìyẹn ń ṣẹ̀mí bọ̀, kò síbi tí mo lè ti sí. Ẹ máa wọn àǹtí tí òun pẹ́ ṣe "I am sorry", ẹ ra fi wọ́n sílẹ̀. Àǹtí ìyá ọba nìyẹn, fans ọba ni wọ́n àti fans ọba ni wọ́n ń ṣe fans mi àti Mr. Lawal. Àǹtí Yinka jẹ́ tí bá mọ́ ọmọ wá sí UK, kí n mọ́ ọmọ fún wọn báyìí ni. Ọmọlá Kasali, that was the first lady tó kọ́kọ́ celebrate me ní film industry. That was the first lady that brought cake to me, that celebrated me. Ọmọlá Kasali, tó bá bí gbọ́ ọmọ, gbogbo wọn ló máa jẹ́yàn. The world will celebrate your children. I love you, my dad. Ẹ wo orí tẹ́ ṣe fún mi ti pọ̀ jù. Ah, gbogbo ẹ̀yin tẹ́ celebrate mi, gbogbo ibi tí àwọn ọmọ yín bá ń lọ báyìí, wọ́n máa pàdé aláàánú. Àwọn ọmọ yín máa pàdé àánú. Àwọn ọmọ yín ò ní pàdé alágbèdá. Ṣẹ́rí, mo fẹ́ gbàdúrà kan fún yín. Ẹ mọ gbàdúrà yẹn ṣe tíkìtò. Adotoshi Gistlover, she knows the gravity, the consequence and how heavy tí kinní yẹn ṣe wà. Sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, o ò lè mọ bó ṣe heavy tó. Àwọn tó bá ti ṣẹlẹ̀ sí ló lè sọ bóyá heavy tó. Ó ti ṣẹlẹ̀ sọ́ta mi, ó ṣẹlẹ̀ sí ọ̀tá Naira Marley, ó ti ṣẹlẹ̀ sáwọn kan, ó ti ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ó ṣẹlẹ̀ sáwọn kan. Ah, Madam Karimo, sweetheart mi nìyẹn. Madam Karimo, sweetheart mi. Madam Karimo, Madam Karimo, mo fẹ́ ìgbín tó nípọn ẹ, mo fẹ́ pọ̀nmọ́ tó nípọn, mo fẹ́ pọ̀nmọ́ tó nípọn. Madam Karimo, pọ̀nmọ́ yẹn kó rí wẹ̀là báyìí, kí pọ̀nmọ́ yẹn kó Wọ́n ní BJ celebrate wa. Check. Lẹ́gbàá òróró ọ̀rọ̀. Lẹ́gbàá òróró ọ̀rọ̀. Lẹ́gbàá òróró ọ̀rọ̀. Ṣe rí lẹ́gbàá òróró ọ̀rọ̀? Òun ni baálé social media lórí Facebook. Ṣe rí lẹ́gbàá òróró ọ̀rọ̀? Ìyẹn máa ń lọ́ọ̀dì ni òun lọ kọ́ everybody. Lẹ́gbàá òróró ọ̀rọ̀. Òun ló wà lórí, òun ni baálé ilé. Ẹmọ baálé ilé, òun ló fẹ́ ìyàwó tó pọ̀. Àwọn ìyàwó ẹ̀ tó bá ti hùn, á wá lọ́ọ̀dì amúkòbòkò lẹ́gbàá. Èèyàn kan nìyẹn lọ́tọ̀. Lẹ́gbàá òróró ọ̀rọ̀. Alfa Halmid, àwọn kan náà celebrate, mo máa post ẹ̀ tí n bá ṣe tán títí alẹ́. Àwọn pásítọ̀ kan náà, àwọn pásítọ̀ kan wọ́n díẹ̀ mi, wọ́n ṣàdúrà fún wa lórí òkè. Ọlọ́run, straight from the heart. Oh. Ọ̀rẹ́ mi tí mi ò fojú rí nìyẹn. Ó dàbí tí n bá sọ pé ọ̀rẹ́ mi ni straight from the heart, mi rírí, but she's my very good friend. We don't talk often, but ah, tó bá ṣe Lizzy, ò ti ṣe straight from the heart. Mi ò rírùfẹ́ yẹn rí. Ìgbà tèmi àti Ayaba Faramade parí ìjà, Ayaba Faramade sọ wípé straight from the heart ló máa ń root fún mi, pé àwọn ò lè bá Lizzy jà o, àwọn like ẹ̀, òun ò lè bá jà o, òun like. Can you imagine? Even wọn ní kó ṣe show fún báyìí, tó bá parí show, á ní à òun dẹ̀ like Lizzy o, òun ò lè bá jà. Wọn lọ́rọ̀ kan ṣá. Even gbà tí ayé tí mò ń bá mi jà, straight from the heart ó ń ṣe show, ó dẹ̀ ń root fún mi lẹ́yìn. Àwọn tó ń pè lọ́rẹ̀ẹ́ nìyẹn. She is my very good friend, but I don't know her. Straight from the heart, love of my life. Láyọ̀ stop ṣé Láyọ̀ stubborn yẹn ń tiẹ̀. Láyọ̀ stubborn, bóyá Láyọ̀ stubborn ló ń fẹ́ lẹ́gbàá àbí lẹ́gbàá ló ń fẹ́ Láyọ̀ stubborn, kò tí ì yé mi. Bóyá first wife ni àbí last wife, kò yé mi. Láyọ̀, Láyọ̀, I love you, thank you. Ta ló ń jẹ́ ọ̀kan? Agbẹ́dẹ́gbẹ́yọ̀, bàbá ọkọ mi nìyẹn, àbúrò Mr. Lawal nìyẹn. Kí ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ agbẹ́dẹ́gbẹ́yọ̀ fún? Agbẹ́dẹ́gbẹ́yọ̀, mo dúpẹ́. Wọ́n ní ọ̀kanlọ́mọ, ọ̀kanlọ́mọ ò ní ẹ̀ ń bẹ̀. Ah, ó ní brọ́dà mi kan. Ah, bọ̀bọ́ yẹn fan Mr. Lawal ni. Ó ṣe fídíò kan, máa post ẹ̀. I love you too. Alhaji Ọ̀kanlọ́mọ to celebrate really. Ah, Alhaji Ọ̀kanlọ́mọ, ẹ̀gbọ́n mi àtàtà, ẹ ṣé sà, mo dúpẹ́ sà, ẹ ṣé ẹ̀gbọ́n mi, mo mọ̀ lóore, ẹ ṣé o, ẹ ṣé. Láyọ̀ jọ̀gbọ̀n mi mọ position tó wà nínú àwọn ìyàwó lẹ́gbà. Ṣé tẹ báwo bí lẹ́gbà ṣe máa ń ṣe, ẹ mọ bàbá tó máa ń run pákó níta tó máa ń lọ́ọ̀dì yẹn, bí lẹ́gbà ṣe máa ń ṣe lórí cyberspace nìyẹn. Ok, Madam Lọlá Akínyẹmí, ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. Wọ́n ní BJ náà celebrate wa. BJ, mo dúpẹ́, ẹ ṣé mà, mo dúpẹ́ sis, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore, ẹ ṣé, mo dúpẹ́. Abiyamọ ayé, sweetheart mi nìyẹn. Abiyamọ ayé, ọ̀rẹ́ mi àtẹ̀túfẹ́ bú mi pàǹgbà kan nísìnyí, ó ti love mi, kó má tún wá bá mi jà mọ́ ní ìṣù. Tóyìn Ìdó Ọ̀gọ̀ngọ̀, Honourable Onígbìndé, ọmọ Honourable Onígbìndé, mo fẹ́ ìgbín ìgbín tó Honourable Onígbìndé. Àwọn èèyàn mi nìyẹn, àwọn business, àwọn tájọ máa ń ṣe okòwò nìyẹn. Ẹ àwọn tó bá sọ pé Nigerian Business Association, àwọn tájọ máa ń jókòó nìyẹn. Oye oye àtàtù, àwọn èèyàn pọ̀ o. Alábòsí ni mi, alágbàkó nìyẹn, alágbàkó lalábòsí ni. I don't know if she's for us or she's not with us, but thank you, alábòsí, thank you. I don't know if she's for us or she's not for us. I don't know which. Ṣé rí lórí social media, irú àwọn èèyàn ti bà mí jù. Ah, àǹtí àmọ̀rí, ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ ẹ̀ sọnù òṣì, àwọn ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi. Ah, adẹ́gbẹ̀, àǹtí àmọ̀rí àgbà gálọ̀nù ẹ̀jẹ̀ bíi 50 lára èèyàn. Ọ̀rẹ́ mi dẹ̀, orí ọ̀rẹ́ mi ló máa wà. Orí àwọn blogger kan tún nìyẹn. Àwọn èèyàn ò ní ṣe ṣóò tó léegun fún ẹ, ṣùgbọ́n ẹ̀jẹ̀ arára máa gbẹ, àmọ́ ọ̀rẹ́ mi, orí ọ̀rẹ́ mi ló máa wà. Àǹtí àmọ̀rí, àdúpẹ́. Ta ló tún kù? Sọjí kíyèsára, sweetheart mi ìyẹn, àmẹni tó ń fẹ́, bóyá mi ló ń fẹ́ àbáyàbá faramọ́dé. Sọjí kíyèsára, thank you. Àǹtí Olúṣọlá Yusuf, àwọn ìyá Lizzy nìyẹn. Mọ́mí Adébímpé, àwọn ìyá tó bí Lizzy nìyẹn. Oya, Posh Diva, Posh Diva, ah, Posh Diva, ah, Princess mo pé kọ́ nìyẹn. Ah, ọmọ ọba káfàtà, James Boyd too, James Boyd, James Boyd, àwọn landlord mi nìyẹn. Àwọn ilé ìlọkùn, àwọn ilé ìfowó bá mi ṣe.
Bó ṣe bẹ̀rẹ̀.
Ìbùkún Motilọ́lá, I love you. Bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀, bẹ́bẹ́ ń lọ́kọ́ ẹ, bó ṣe bẹ̀rẹ̀ ni, bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Bring down your birthday videos as they no go give me food. Rice smoke walata. Ẹgbẹ́ mi ìfẹ́ kẹ́ celebrate mi. Ẹ̀yin lẹ gbáǹtì tọpẹ́ wá. Ẹ rò pé mi mọ̀ wá tẹ́ pé wọ́n. Ẹ̀yin lẹ wá ń di ọ̀rọ̀ mi. Ẹ̀yin lẹ gbáǹtì tọpẹ́ wá. Ẹ yọ birthday post mi, ẹ máa lọ lọ yín. Ìjọ tẹ bá ti rọ́mọ yín Florida kẹ́ máa mú lọ. Ẹ̀yin lẹ gbáǹtì tọpẹ́ wá. Mo mọ̀ àwọn tó gbáǹtì tọpẹ́ wá. Àǹtí Bísí, èwo nu wọn? Ṣáàǹtí Bísí dáadáa kì í ṣàṣà mẹ́gun o. Màmí Erelu Victoria, màmí, ẹ ṣé, mo dúpẹ́ màmí, ẹ kú ìtọ́jú wa mà. Ọmọ eléníyàn, èèyàn mi nìyẹn. Èèyàn kí ọmọ eléníyàn kọ́ ọmọ wọn bẹ̀rẹ̀ sí ní máa rìn sí kí lọ gbọ́ ọmọ mi. Àwọn ọmọ Lizzy, that means the so-called Funke or the haters of Lizzy call to see me. No, I don't think FK is part of it. Forget it. Wọ́n fẹ́ yí kíní yẹn lé ìyá àbèjì lórí ni. Forget. Àmọ́ èyí tó lè ṣe, oníṣó tó lè ṣe tẹ́lẹ̀nù ìṣó ló ti ṣe. She's not person that can call. She's not. Ẹ gbàgbé, ìyá àbèjì cannot call. Ẹ̀mí ni mo fi ń bá yín sọ̀rọ̀ àtọpọlọ. Ìyá àbèjì is not that type of person. Forget it. Èyí tó tẹ bá dẹ̀ rí ti tẹnu ìṣó yẹn gan, ẹ rí i pé Àdótòṣì Gistlover ló orchestrate everything. Forget it. Ẹ gbàgbé. Ajẹgbodò ni wọ́n máa ń wẹ́ni kúnra. Forget it. Ìyá àbèjì cannot do that. Kò lè ṣe mi nítorí pé èèyàn ń bá mi jà kí n parọ́ mọ́ ọ̀, nítorí pé mo fẹ́ nǹkan. Olórí Lọ́lá Akínyẹmí, Bísí Wise, ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. Wọ́n fẹ́ wé mọ́ lọ́rùn. Kí n tó máa lọ, let me say this kí n tó máa lọ. Princess Mopélọ́lá mi ọ̀hún, ẹ ṣé. Ẹ jẹ́ kí n sọ ilé sórí bàdó tó ṣì Gistlover ṣe máa operate lélẹ̀. She does not love anybody. She does not like anybody. Once you are ahead of her, you become a target. She has this strategy. She will get close to you and ruin you. And when she get close to you to attack you, in order to hide, káyé má bàa fura sí, á lọ gbẹ́ lómi dìde, á fi cover orí ẹ̀. Anogua Christiana, I trust you warriors. Mi ti dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá gangan gan wá fún mi list wọn. Ṣó ti yẹn? Á fi cover. Ení ẹlẹ́ẹ̀kejì ni wípé a lot of people are scared of her, torí wípé tó bá wá lóò bá ṣe, ah, tó bá lóò bá ṣe, o ti dáràn, o ti rogo. I understand that about Adotoshi Gistlover, Amebo Gistlover. Now, there are some people that does not have liver or courage to separate from her. Those that are close to her will remain instrument of her destruction. Torí gbogbo tó wá ti ń ṣe aburú, àwọn ẹni ẹ ló máa fi di. Ẹ ní ronú sóhun rárá rárá. Òun lẹ ṣe rí tán lọ mú ìyá àbèjì lénìí. Ẹ wá rí i pé gbogbo àwọn tó súnmọ́ tó ń pè lọ́rẹ̀ yẹn, wọn ò ní níṣòro kó jáde lórí cyberspace kó ní ẹ jọ̀ọ́, ẹ má bú lágbájá mọ́, àbí ẹ má báyé lágbájá jẹ́, bí Lizzy Anjorin ṣe máa ń ṣe. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé bọ́kàn Lizzy ṣe rí rèé. When you are with me, when I love you, when you are with me, your problem is our problem. Even tí mi ò bá ń ṣe speaker, ta ló ti notice mi ní kinní yẹn? Even gbà tí mi ti di speaker, tí n bá rí anybody tó súnmọ́ mi tó bá ń drag, màá wá defend ẹni yẹn. Tẹ bá wo orí burúkú kan tó ń ṣe recently, kan tó palẹ̀ mọ́ ìpè ara wọn, ẹ rí pé wọ́n ti ṣe bí ẹni túká, wọ́n ṣe bí ẹni tó túká, wọ́n wá lọ, wọ́n jọ ń exchange gift fúnra wọn, wọ́n tún mú mọ́ra, wọ́n ṣẹ̀ wá knock orí yẹn dáadáa, wọ́n gba ní kò láwùjẹ sórí. Tó bá ní ọpọlọ, wàá rí bí àdó tó ṣiṣẹ́ máa ń operate. She doesn't work alone. She always have her instrument tó máa fi ń dí aburú tó bá ti ṣe. Ibi tẹ́ ti máa mọ̀ pé ó máa ń nídìí àwọn èèyàn láti kí aburú tó bá ṣe, òun ni wípé she always steal from people. Duchess Àyìnkẹ́ Àdè, ìyá ọba ni, àwọn fans ọba nìyẹn, àwọn ìyá ọba, àwọn tó bí ọba gangan gan nìyẹn. Ṣé you understand? She always steal from you. Ṣé rí gbogbo ẹ̀dá tó bá jẹ́ pé he or she always steal Nígbà téèyàn ò ní mentor, ó ní group titi ẹ, eléyìí ní group titi ẹ. Why do you always cross to other people's group to go and steal from them? Ó simple. Torú ẹni ṣẹ́rí olórí group yẹn, ó máa ba titi ẹ jẹ́. Ẹ rí i pé ohun tó máa ń fàjà wọn lọ́dọ̀ àwọn oní film industry yẹn lọ́hùn náà nìyẹn. Ẹni tí ìyá àbèjì bá train, òun ló máa wọ̀n. Tán bá rẹ́ nìyẹn lò, wọ́n á ní ìyá àbèjì ò dá, wọ́n á máa blog ẹ̀ kiri, wọ́n á máa blog ẹ̀, wọ́n á ní òun ló sọ fáwọn ẹni. Ó yẹ kẹ́ ti rí kíní yẹn, connect the dots. They always steal from people. They always steal. Bọ́ ìwà wọn ò ní lárí, wọn ò lálùbáríkà, wọn ò láṣeyọrí, àdáwọ́lé wọn ò yọrí sí rere. Ohun tí ìwọ bá ti build tó sọ dèèyàn làwọn fẹ́ mú. That's how they operate. So option méjì ló wà. Ṣó ti yé? People like Adotoshi Gistlover, Amebo Gistlover, I, Lizzy Anjorin, I can never get close to them. Torí tó bá ti lọ ń ṣaburú fáwọn èèyàn, wọ́n máa need innocent you láti di aburú wọn. Wọ́n kóyà jẹ èèyàn kan recently, wọ́n bà yé ẹni yẹn jẹ́. Ah, àwọn ilé máa tẹ̀ tán ni. Ẹwà òrìṣà, ó máa tẹ̀ tán ni. Ah, ẹwà òrìṣà, thank you, thank you, my beautiful sister. Thank you, my beautiful sister. I love you. Thank you so much, my beautiful sister. Kàtúnyẹ bá mi list orúkọ ọgbọ́n wọn. Ah, ọmọ Ọlọ́run àlùbáríkà, that one is Mr. Lawal's sister. Ọmọ Ọlọ́run àlùbáríkà, she's Mr. Lawal. Ó níbi kan tí mo fẹ́ gbé lọ, Mr. Lawal, tí bá ti fẹ́ gbé lọ, Mr. Lawal ló máa ń bàjẹ́. Ah ah, ṣé you understand? Wọ́n fẹ́ ṣe rí bóyá wà yẹn, wọ́n ti mean yẹn, wọ́n gbọ́dọ̀ blog yẹn, wọ́n gbọ́dọ̀ blog yẹn because wọ́n need yẹn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ní kálukú máa lọ nílò ẹ̀. Celebrity ilẹ̀ ni mí, celebrity aṣọ ni mí, celebrity movie ni mí, celebrity orin kíkọ ni mí. Mo jẹ́ celebrity nǹkan tó pọ̀. Ẹ máa lọ ní, ẹ má fi mí dí aburú. Wọ́n bà yé ẹnìkan jẹ́ recently. Èmi àtẹnìyàn ò já o, àṣẹra wa, àrora wa. Mo kàn rí pé ẹnìyẹn ń wá fún mi ni, mo dẹ̀ rí pé ẹnìyẹn ń ṣèkà fún mi. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń ṣaburú fún mi, the whole world are watching. Meanwhile, ó yẹ kẹ́niyẹn rò wípé òun gbé nǹkan kan dání, ẹni ò ríro bẹ́ẹ̀ torí ẹjọ́ tó ti lọ rò fẹ́ni ẹ̀ṣẹ́gun bá ń tẹ́fà. Sweetheart mi nìyẹn. Ah, sorry, kí Agbọ́tikúyọ̀ má lọ wá fún wa again. Boyfriend Agbọ́tikúyọ̀, àwọn ń gbọ́kọ́ ń bí ẹ̀. Rich man Golden, gbogbo yín mo ṣì ń bọ̀. Wọ́n dẹ̀ parọ́ fẹ́ni yẹn tí tẹ́ bá rí àwọn ọ̀rọ̀ tó pamọ́ mi níwájú ẹni yẹn, wọ́n ti bà nǹkan tó dára jẹ́ jù fẹ́ni yẹn. Níjọ́ tí ẹni yẹn máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀, kókó ni wípé nǹkan tó ti bàjẹ́ fẹ́ni yẹn, ṣó lè látúnṣe mọ́? I doubt it. Tẹ́ bá wo ìgbésí ayé Àdótòṣì Gistlover, Amẹ̀bọ Gistlover, ẹ rí wípé kò ń ṣe pé ó fẹ́ kọ́lé, kò ń ṣe pé ó fẹ́ ra mọ́tò, kò ń ṣe pé ó fẹ́ bá wọn gbé nǹkan oríire ṣe, ó fẹ́ máa tọrọ bára ni.